Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Something will lead to something. Èèyàn ní Àṣàkẹ́, wọ́n á máa ṣe nǹkan kan tá a máa bínú. Right? Wọ́n ń ṣe nǹkan kan tó ń bínú, ṣùgbọ́n òun kò handle ẹ̀ dáadáa. Kò handle situation yẹn dáadáa. Then àwọn ẹbí bàbá ẹ̀ yìí, wọ́n tún jealous ìyá ẹ̀. Wọ́n ń jealous ìyá ẹ̀ pé gbogbo ibi tó ń tẹ̀ ẹ́ tí ìyá ẹ̀ ń tẹ̀lé lọ yẹn, bàbá ẹ̀ believe pé òun ló yẹ kóun wà lẹ́gbẹ̀ẹ́. Ó lè choose anybody as manager ẹ̀. Then tó bá choose irú bàbá yìí, ṣé mo gbọ́ onífàájì ni bàbá yìí ẹ́, onífàájì ni bàbá yìí, kò lè, ó lè má mójútó tó wọ́n á jọ máa ṣe fàájì ni. Ìwọ wo ìyá Burna Boy ń sìn, orí bàbá ẹ̀ ńlẹ̀, kò choose pé bàbá ẹ̀ ní kò mọ̀, ìyá ẹ̀ ló ń tẹ̀lé kiri, ìyá ẹ̀ ló mọ bó ṣe máa secure ẹ̀ dáadáa, ìyá ẹ̀ ló bí, ó dẹ̀ máa mọ bó ṣe máa secure ẹ̀ dáadáa. Ẹlòmíràn ní ẹ ó filẹ̀ fún bàbá ẹ̀. Má gbàgbé, àwọn ọkùnrin kan wà tí obìnrin bá kọ̀ wọ́n, tóbìnrin bá kọ̀ wọ́n, ó ní gbọ́mọ ẹ lọ o. Worú ọ̀kan lọmọ ń sìn bọ́ì tí wọ́n ń pè lọ́kan lọmọ l'Amẹ́ríkà ẹ̀, kó wá di ọ̀la, ṣàmọ̀ pé òun ó ń gba ọmọ lọ́wọ́ wọn by force ni. Ó ní òun lòun lè mọ bí òun ṣe máa tọ́mọ òun. Kó wá di ọ̀la ń sìn, kíkan náà ọmọ yẹn kó níláárí, kó wá mọ ìyẹ́ ẹ̀, the same position nìyẹn náà máa wà ó. Ta ni àwọn ọmọ yẹn nígbà tí ó ń kó wọn kiri, àwọn kan náà á dìde wá ní àwọn ló ń kó wọn kiri. Meanwhile, ó fi force gbà wọ́n ni, ó fi force gbà. Primary school ẹ̀ ní primary school ó máa ń mú lọ is a resp àtìgbọ́ university nǹkan, ṣóun ló ń sanwó ẹ̀ university? Mo ò sọ pé nǹkan tó ṣe kò dá o pọ̀, ṣé ó ń sanwó ẹ̀ university? Kí ló ṣe bàbá yẹn tó ń rán lọ university? Then irú bèbí yìí ń sìn tó yẹ òun ní tí kò bá lówó, èmi ló máa bá ẹ nígbà tó wà ní OAU. Ó yá calculate owó tí o ná lé lórí, kó tètè fún ẹ, kó tètè lọ́wọ́ kọ̀. Èmi kàn ń sọ ni o.
Olóbì àjẹdọ́rùn ayé ìṣòro, wọ́n ní gbígbẹ lápò. Olóbì àjẹdọ́rùn ayé ìṣòro, wọ́n ní gbígbẹ lápò, wọ́n ní tútù yẹn lọ wá, wọ́n ní gbígbẹ lápò.
Orin ẹ̀yọ̀ yìí náà ni problem àwọn ará Èkó yìí. Orin ẹ̀yọ̀ àwọn ọmọ ìsàlẹ̀ Èkó yìí, orin ẹ̀yọ̀ ni. So ẹ gbọ́ ọ̀rọ̀ ìyàwó Àṣàkẹ́, ẹ gbọ́ nǹkan tóun náà sọ, ẹ gbọ́.
So ìgbà tí wọ́n mú ọmọ wà bí 3 years old, ìgbà tó ṣe kọ́ ní àwọn ìdí náà tẹ̀ wọn bà mí rárá, wọ́n ní kí lọ yọ oyún mi. Wọ́n torí pé ọmọ àwọn tí lè níyàwó, ọmọ àwọn àti wá níyàwó kan pẹ̀lú mi. Ìgbé tó wọn bá ti fẹ́ bá ti níyàwó, ní tọ́jú gbà.
Ó ní issue tó gbé wá ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni o. Ẹjọ́ òṣì nìyẹn náà wá ń rò. Ṣẹ́rí 1 million tó ní ó sọ bí kan, ó ní ó fún àwọn 1 million, ₦1 million pé ń gbà birthday. ₦1 million ń gbà birthday, ẹ̀rí gbówó ló fún un. Ó ní láti ìgbà yẹn, èèyàn ní tó o bá máa contact òun, tó o bá róhun pè ìyá òun, ó ní ẹni tí wọ́n àti ẹ̀ ò ní rà pọ̀. Mo ti gbọ́.
Gbogbo bàtà yẹn sọ yìí, kò sí sùúrù kan lọ́wọ́ abẹ́ mi gbà yẹn. So wọn ò bá mi, ọmọ ẹ̀ tó ṣàlàyé láti fi gbà ọ̀dọ́, ó tún ní kí lọ Badagry. Mo lọ Badagry, ọmọ wà bí 3 years old nígbà yẹn. Mo lọ sọ́dọ̀ wọn. Mo Ṣe dáadáa pẹ̀lú mi náà bẹ́ẹ̀ mo ṣe dáadáa pẹ̀lú ọ̀hún. Àmọ́ ìdí ní láti pè wọlé, ó ní mọ́mí òun kọ́. Kò pẹ́ lọ́tún bọ́ọ̀lẹ̀. Ó ní àti ló wà lọ, ó ní kí n bèèrè lọ́wọ́ àbúrò mi. Mo jẹ fọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ yẹn náà wà nísàlẹ̀. Ó ní kí lọ bá wọn sàlẹ̀ pé wọ́n kókó wá sókè. Ìgbà tó wá sókè, mo ní ó ní kí n bẹ̀ wọ́n sókè. Mo jẹ kúnlẹ̀, mo ní mọ́mì, ẹ má bínú mà, ẹ bá rí gbogbo ọ̀nà tó bá fi wọ́n tí mo fi ṣe yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàforíjì.
Àdíjà.
Ó ní rárá, mo ṣe àwọn.
Nígbà ẹ̀yin náà wò, nígbà tó ti ní o bẹ̀ wọ́n, ó ní ẹ̀ ní rapport. Ṣebí ìwọ ló fẹ́ máa rí nǹkan gbà lọ́wọ́ ọmọ ìyá yẹn? Ṣebí wàá gbé agbára lẹ̀ ni? Òun káwọ́ sókè ẹni tẹ́mi àti òrí ń rapport. Báwo mo ṣe máa máa béèrè nǹkan, ó dẹ̀ fẹ́ gbà nǹkan, ó wá jáde ń sìn, ó wá ń parí, ó abandon wa. Ọ̀rọ̀ tí ó ń sọ, ẹ̀ rí pé ọ̀rọ̀ ẹ̀ last year ni bàbá ń try láti sọ pé 2002, 2020, ṣé 22 ni, 2022, yeah, ẹ máa gbọ́ lọ.
Àdíjà.
Ṣèbí mo fẹ́ bímọ ni.
Àdíjà.
Mo ti bímọ, kájọ máa wò.
Àdíjà, máa gbọ́, ó dàbí pé network yẹn ò dáa. Ó dàbí pé ó lè tún bẹ̀rẹ̀. Má bínú.
Ẹ jẹ́ kó máa sọ lọ bó ṣe ń sọ lọ yẹn àti àná ó tún máa.
Ẹni sùn, ẹjẹ́ ń bèrè náà tó bá lè ṣe.
Ṣé láti tí mo ṣe lóyún àbí báwo?
Náà, ibi tí ó ti fún ẹ ní 1 million tó ti fọ́mọ yẹn.
Ok, lábẹ́ dé. Ọmọ yẹn bẹ̀rẹ̀ sí pressurize ẹ̀ tó send 1 million sọmọ yẹn. Láti ìgbà yẹn bí ọdún yìí, that was last year. March ní fẹ́ bí ọmọ yẹn, March 12. Láti ìgbà yẹn, I message ẹ̀, message ẹ̀, message ẹ̀, message ẹ̀, message ẹ̀. Reply tó máa get back sí mi ní December yìí. Ó send number lọ pé tí bá need anything, kí máa tó mọ́ mi. And I just
Ní December, ó ní tóun bá nídìí anything, ó ní kó pè yá òun. Òun náà fẹ́ kó kọ́ plaza fóun. Ó ní if you need anything, call my mother ní December. Máa gbọ́.
Believe pé mo ní pé mo pé yes, mo bá mo ṣe fẹ́ bá mọ̀ mi sọ̀rọ̀ because ẹni tá a ti ń good rapport.
Ẹ bẹ̀rẹ̀ pé kí ló dé tẹ̀ sí ń good rapport? Ok, àwọn ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Èèyàn dẹ̀ ní ok, kó bẹ́ẹ̀, ó fẹ́ ó try láti yanjú ẹ̀ ní ọmọdé tòun. Ó wá ní ok, bẹ̀ wọ́n, kátẹ́ ẹ̀ sọ pé nǹkan kan ń bí ìyá yìí nù. Ok, bẹ́ẹ̀ ó ní òun dẹ̀ kúnlẹ̀, òun dẹ̀ bẹ́ẹ̀. Then lẹ́yìn tó bẹ́ẹ̀, ṣebí ó ti open door fún rapport nìyẹn. Ó wá ní tó o bá nídìí anything, pé ìyá yìí. Mo rò pé ó ṣe dáadáa bẹ̀ yẹn. At least kò mú ara àtàwá pé if you need anything, call my manager. Ó ní if you need anything, because anything nípa upkeep ọmọ yìí náà ni. Kò tẹ̀ tó àwọn kò tẹ̀ tí ìwọ gan bá nídìí yìí tó nídìí fún rẹ, ó ní kó o pè é. À ń gbọ́.
So mo ò pé mọ́ mi lọ́ọ̀tì dé fún mi ṣe wáyé àdágbé.
Ó ní òun ò pé mummy ẹ̀. Ó ní up to date, àdágbé àdáfà, ìwọ ló fẹ́ dágbé, ló fẹ́ dáfà náà. Èèyàn ní pé mummy òun if you need anything, ó wá ń complain àdágbé àdáfà. À ń gbọ́.
Àfà tí mo ń dá forí mi fa. Iṣẹ́ òjò dàbí mọ́. Wàhálà ti pọ̀ jù.
Ṣé ò dàbí mọ́? Owó TikTok ló fẹ́. O ti rẹ́ ẹni tó ready láti dàálẹ̀ pé okay, if you need anything, pé mummy òun. If worst come to worst, tó bá tiẹ̀ wá rí i pé bóyá o pe mummy ẹ̀, mummy ẹ̀ ò dáhùn, wàá ṣọ́njọ́ kan náà ni ibi tí wọ́n ti, bóyá ibi tí ó ti ń ṣe whatever, bí ó fẹ́ lọ ṣe jump níbì kan àbí ó fẹ́ lọ ṣe show níbì kan, you also can go there. À ń gbọ́jàre.
Wàhálà ti pọ̀ jù. Ọmọ yẹn ojoojúmọ́ ló máa dé, ló máa ní àwọn fóun sọ bá fóun, ọmọ fóun ṣàwó fóun.
Pé daddy òun kọ́, daddy òun kọ́ ni, daddy òun kọ́ ni. Every time. Bẹ́ẹ̀ náà ló tún deny lórí biography ẹ̀. Ó náà ò bímọ lórí biography ẹ̀.
Ẹni ó ní ó tún deny lórí biography, ó lóun ò bímọ lórí biography ẹ̀. Eléyìí náà monitoring spirit kan ni, òun náà ń sọ kiri ẹ pọ̀ bẹ́ẹ̀ náà. Ṣé kí ló kàn wọ́n pẹ̀lú ó lóun ò bímọ? Lọ́dọ̀ Àṣàkẹ́, ó lè fẹ́ make anything about his family private. Ok, ó lóun ò bímọ lórí biography ẹ̀ ń sìn. Ṣé eléyìí á máa think pé bí à ń torí pé ó fẹ́ fẹ́ obìnrin mi? Nǹkan tẹ̀mí fi sọ fún pé má lọ wọkọ̀, kó máa dúró lóun ò bímọ lórí biography ẹ̀. Kí ló kàn pẹ̀lú kò bímọ lórí biography ẹ̀? Lóòótọ́, ẹ sáré bára yín ṣeré, ó doyún. Ẹ bára yín ṣeré, ó doyún ni. Gbà tó dẹ̀ ti doyún bẹ̀ yẹn, ok, bàbá ẹ̀ sọ ń bẹ̀ yẹn, ó ní ó gbọmọ, ó ti ó gbọmọ. Ẹ máa gbọ́ lọ.
Mo try láti message ẹ̀ báyìí. Ó náà lẹ́yìn tó lè fi deny ọmọ. Ṣé tó sọ pé òbí mọ? Ó ṣe emoji. Ó gbà ṣe wọn plead báyìí sí mi. Mo ní kí ni mí ní plead kò ṣe sí mi. Sọ wa mo ẹnu mo fi bẹ́ẹ̀.
Rí tó bá yẹ pé nísìnyí gan, Ọlọ́ládé Àṣàkẹ́ kò ní lè trust ọmọbìnrin, ká ní pé ó ní àwọn kan dẹ̀ wà, àwọn agbèjà orí Facebook, wọ́n á sọ fún pé ó mọ tó ṣẹlẹ̀, wàá máa record ẹ̀ ń sìn ni o, ó ṣáà ti rí nǹkan tó ṣẹlẹ̀. Tírú eléyìí bá ní recording kan tó special nípa ẹ̀, wọ́n máa gbé, ó máa ti gbé jáde, á ti gbé fún àwọn ará TikTok, á gbé fún wọn pé ẹ wo, ṣe mọ̀ pé emoji ló ṣe fún sìn tó ní ó ṣe emoji báyìí sóhun. Ká ní pé ó ní nǹkan kan ní against bọ̀bọ́ yẹn, ó máa gbé jáde. À ń gbọ́.
Ìwọ náà pẹ̀lú bá mi sọ̀rọ̀. Àbí kò message mi tó mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó ti ṣe kí ló ṣẹlẹ̀ already? There's something behind this thing. Tell me something. Tí kò bá wà behind it. Ó ṣe kò sọ anything. Lè ní ká ṣe balẹ̀.
Lady ní pé bàbá ń ro, ṣé ìyá ń ro kà ni, ọmọ ń ro kinní kan ni. Ọ̀tọ̀ ní nǹkan tí Ahmed ń ro. Ahmed ti wọnú ayé, ó ti rí oríṣiríṣi obìnrin ló ti rí nínú ayé. Èmi gan á rí, á wò pé mo dákú ó yé, wọ́n á domi sí lórí pé a má dákú. Irú àwọn obìnrin tó wà nínú ayé ni. Ó ti rí òyìnbó nínú wọn, òyìnbó kò ń ṣe òyìnbó jọ́sùn òyìnbó. Ó ti rí yìí tó ń ṣòyìnbó, ó ti rí àràbò, ó tún wò pé àwọn kan tún wà níbí. Ìwọ dúró ní Ahmed, ṣé kí ló mìíní pẹ̀lú kinní yẹn? Ó ṣe bí ìyàwó lé, mo ti gbọ́, ó yá.
Ọlọ́run kò ṣàyẹ̀. So báwo wá ní sìn ìgbà tí ẹ dọ́dọ̀ bàbá ọkọ, ọ̀dọ̀ bàbá ẹ̀?
Bẹ́ẹ̀ni.
So báwo wá ní kí ló ń pè development?
Mostly gbàtí wàá fi lọ́dọ̀ ọ̀dàjẹ́ lélẹ̀ àárín bí sọ̀rọ̀ because èrò àwọn family náà wá, wọ́n kọ̀ fún ọmọ mi jẹ̀rẹ̀, ó sì sọ pé ká máa lọ́lé, ká máa lọ́lé. Àárín bí sọ̀rọ̀ bẹ́ẹ̀, àárín bí sọ̀rọ̀. So a ní wọ́n sọ fún ọmọ mi pé ká dìde, ká máa bọ̀ lé, because àwọn èèyàn pọ̀ ń sálẹ̀, àwọn bloggers náà wá, wọ́n wá, wọ́n dẹ̀ ní kó máa wọ ẹgbẹ́ nípa máa wọlé pé èrò yẹn ti pọ̀ jù.
Arábìnrin yìí ò kò sí lára priority ẹ̀. Eléyìí ṣe ń fi ó ń fi rẹ̀ sí La La Land pé àwọn ò rí bí sọ̀rọ̀, àwọn ò rí bí sọ̀rọ̀, àwọn blogger èrò ti pọ̀ jù. Ó ń fi rẹ̀ sí La La Land ni. Èyí tó pè ẹ̀ ní pé bó ṣe bàbá Èkó kan ló máa wá, Àṣàkẹ́ ò lè fẹ́ mọ́.
Ṣùgbọ́n ẹ jẹ́ kó mọ̀ p'Àṣàkẹ́ ò lè fẹ́ mọ́. Tẹ́ ẹ bá jẹ́ kó mọ̀, ẹ̀ ń tanra yín ni o. Mò ń gbọ́.
Jọ̀wọ́, kó tó máa sọ̀rọ̀, mo ti sọ púpọ̀ ní ọ̀rọ̀ ẹ tí mo mọ̀. Mo ti sọ púpọ̀ ní ọ̀rọ̀ ẹ bọ̀ tó ní ẹnu kinní kan ló ní story. Kò ní dàbí kí wọ́n fúnra rẹ̀ kò sọ ni mo ṣe ní kó wá bí. Ìyá Àṣàkẹ́, àwọn ò ní ṣépè fún ẹ o, ẹnu wọn ò ní gbòfò. Tó bá yẹ pé bọ́ ṣe ń ṣe tó ń mú jẹ nìyẹn, ẹnu ẹ̀ ló wà.